Ní ẹ láti máa sábà. Mo dúpẹ́ Olúwa pé mo ní ẹ láti bá fọ̀rọ̀ lọ. Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi sígbó. Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi dànù. Mo dúpẹ́ o Jésù pé mo ní ọ láti máa sábà. Mo yìn ẹ́ o Jésù pé mo ní ẹ láti máa fọ̀rọ̀.
Ọmọ aláṣẹ pápá ló ń jó lóko tó ń mọ̀ jàlàwà wá wílé. Gbogbo ọmọ bàbá wa Gbémisọ́lá Michael, gbogbo wọn ni wọ́n pè mí ní bòńkẹ́lẹ́. Wọ́n ní gbogbo ọjọ́ 24 oṣù kẹrin náà lọ́jọ́ bí bàbá wa tó bí wa lọ́mọ. Ìyẹn bàbá wa Ẹ̀dá Gbémisọ́lá Sunday Michael. Àwa bá yín dúpẹ́ fún ìrìn àjò 70 lókè èèpẹ̀.
Torí ìwà ń wà parò bí ká ìdá láṣẹ bórí ẹyẹ náà ní ọ̀pẹ ya wá bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni.
Bàbá wa ẹkú ọdún ọmọ jẹmọ ọmọ àkómọyìn ará àtàjẹ ń bẹ́yìn lọ́mọ àtẹ̀dé òní kùdé ẹni tó dé lẹ́yìn rẹ̀ ló ní gbàgede.
Òkú ọdún ọmọ Adéyẹmí pupa ìyàwó ẹ̀ pupa.
Òkú ọdún olówó orí Gbémisọ́lá Rachel Àdùnní ẹni tó lọ rèé sùn lọ́jọ́ sí.
Kọ́lọ́run ọba kó dákun kó dẹlẹ̀ fèèyàn re.
Lóòkú ọdún bàbá bẹ̀ bàbá Gbémisọ́lá Olúwọlé Johnson.
Bàbá Fúnmiláyọ̀ Bíọ́lá àṣèyí sàmọ́dún bàbá Ọlámilékan Samuel.
Bàbá Olúwaṣeun Ọmọ́tọ́lá lọ́lá Ọlọ́run Olódùmarè ọdún ayọ̀ náà ló máa ṣe.
Lóòkú ọdún bàbá Gbémisọ́lá Ọlálékan.
Pé lórúkọ Jésù ikú yín ò ní yá kankan.
Ẹ̀yin ọ̀wá ní tètè kú kẹ́yìn ó lè mọ ròyìn iṣẹ́ eré ọwọ́ Ọlọ́run.
Bàbá wa ẹkú ọdún aláṣẹ àtolùdásílẹ̀ Ìrẹ́wọlédè Cooperative Society.
Tó tún jẹ́ alága fún Àánú Olúwapọ̀ Ìjẹ̀mọ̀ Cooperative Society.
Ẹni ńlá ní í ṣe ńlá bàbá mi onínúure. Lọ́jọ́ mo sì wó sọ fún bàbá wọn wá mi rí wọ́n wá mi kàn wọ́n dáwọ́ mi padà fún mi n ò lè gbàgbé ọjọ́ náà.
Ẹ̀dá Sunday Michael ìránṣẹ́ Olódùmarè tó dájú.
Lọ́lá Ọlọ́run Olódùmarè ẹ̀ wá ní ṣe sí ọ̀hún lásán.
Bàbá wa gbogbo ọmọ ló rán mi sí ẹ. Wọ́n ní kí n kí wọ́n ní kí n kì í kì í délé.
Wọ́n ní bàbá rere tí jọ̀rọ̀ ọmọ lẹ́nu bí iṣu epo ni.
Lọ́lá Ọlọ́run Olódùmarè kì í sun ọmọ kó tún wá ta fún yín jẹ.
Wẹ́jẹ́wẹ́mú ó di Sunday nílé ìjọsìn níbi tá a ti fẹ́ lọ sọwọ́ epo.
Ó kú ọdún ọmọ Ìjẹ̀mọ̀ ọmọ àkómọyìn ará àtàkì.
Ṣé ń bọ́mọ olókùrò ni wọ́n kílẹ̀ abá tó bí yín lọ́mọ.
Ṣé ń bẹ́yìn lọ́mọ ètìdí òní kùdèyàn tó dé lẹ́yìn rẹ̀ ló ní gbàgede.
Bàbá wa Gbémisọ́lá ẹ̀kú ọdún ọmọ ilẹ̀kùn 24 èyí tó yẹ wọ́kàn.
Ó kú ọdún ọmọ ẹ̀sọ́ ọdún ẹ̀sọ́ òde èyí tó kàn ní bóde oyè wọ̀.
Níjẹmọ̀ nílé bàbá yín òní máa má pẹ́ ọlá máa mọ̀ kòkò ṣe bí òun ni kì í jẹ́ kọ́mọ jẹmọ̀ ó sọ̀lẹ̀.
Bàbá wa ẹ̀kú ọdún ọmọ àkómọyìn ọmọ onílẹ̀.
Ṣé ń bẹ́yìn lọ́mọ ọ̀sọ́lẹ̀ ọmọ erúwé ilé ọmọ àbá òjò ọmọ ọ̀rọ̀ lẹ́kìtì.
Bàbá wa ẹ̀kú ọdún ọmọ olódòdẹ.
Ṣé ń bẹ́yìn lọ́mọ àbọ̀ tó bá létí ò gbọ́dọ̀ lanu lé bàbá yín tó bá lanu tìsàlẹ̀ àjò.
Ṣé bẹ́yìn náà máa ń pè lọ́mọ arílẹ̀ budo.
Bẹ́yìn lọ́mọ arí bàbá lọ sùn.
Ṣé bẹ́yìn lọ́mọ sókèlú ọmọ òyìnlẹ́kẹ̀.
Ilé ọmọ Dẹ́yẹmí pupa ìyàwó ẹ̀ pupa.
Bàbá wa òkú ọdún ọmọ òjì ní kùtù mẹ́ran tútù mọ́bẹ̀ bàjẹ́.
Wà lẹ́yìn lọ́mọ ẹ̀gàn kòdàlẹ̀ bẹ́ẹ̀ ni olóbìnrin lé.
Bí a bá yín ọjọ́ abájà ò jẹun ọjọ́ abájẹun ìjàre òkú.
Ẹ ń bọ́lọ́run kòtò ló dá kòtò Ọlọ́run gegele náà ló dá gegele.
Bí a bá yín òjò rọ̀ sínú kòtò inú ń bí gegele.
Bàbá wa ẹkú ọdún ọmọ ìbí òlóṣù. Bí a bá yín ìdí ò bá lóṣù wọn igbá rẹ̀ bẹ̀tẹ̀ ní bá fi máa wá wọ̀n dí rẹ̀.
Bí a bá yín kékeré tó lóko kéré kì í ṣe tẹ̀bí.
Ẹ̀dá Sunday Gbémisọ́lá ọ̀yá tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ.
Pẹ́pẹ́pẹ́ lọmọ owú ṣe nílé arọ́.
Jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdá gbó.
Ègún gbódù àwọn ò ní kánjú kú.
Lórúkọ Jésù ẹ ò ní kánjú kú kẹ́yìn ó lè máa ròyìn sẹ́ eré ọwọ́ Ọlọ́run.
Bàbá wa àgbọ̀ ewu ní tẹ̀yìn àdàgbà ó mu nítòsí àgbórákòrò tìmí.
Mo ní omi yìí tán lára ẹja owó ò ní wọ́n ẹ. Ọ̀dà tó kì í dá ahọ́n ọlá ò ní wọ́n ẹ.
Torí ẹ̀yìn ò ní gorí kó tó ká láyìn kó tó ká kàn.
Ìwà ta òṣùwọ̀n gbogbo ayé ló sì ń fẹ́ tata káyé fẹ́ ẹ sówó káyé fẹ́ ẹ sọ́mọ.
Gbogbo ọmọ ni wọ́n ní kí n fèyí kì í dédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní bèjì ó ní ẹ̀rẹ̀ bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.